Àwọn ọ̀tá ẹ̀sìn, ìgbà mìíràn bá fẹ́ bu ẹnu ẹ̀tẹ́ lu Islam àbá nàbí, Abu Hurairah máa ń target, torí pé àmà fún ló gba ọ̀pọ̀lọpọ̀ àdìsí ànábì wa sallallahu alayhi wa sallam. Tẹ́ ẹ bá ti yọ gbogbo àwọn àdìsí Abu Hurairah kó nu Islam, kó nu àdìsí, kò sádìsí mọ́. Majority ẹ̀ ló gbà wá. Àwọn ọ̀tá ẹ̀sìn, àwọn nínú bú, tán bá wá fẹ́ bú ẹ̀sìn wa, wọ́n fẹ́ target kan náà àwọn sàábì ànábì, wọ́n lè mú Abu Hurairah àbí nǹkan míì. Torí tẹ́ bá gbọ́ nǹkan tó bá jọrú nǹkan báyìí, kẹ́ ẹ fi lè mọ̀ yí pé ẹni tí bá ń bu ẹlú ẹ̀tọ́ ẹlú Abu Hurairah, ọ̀tá ẹ̀sìn ni, kì í ṣèyàn gidi. Lójà sọ̀rọ̀ eléyìí ó ṣe pàtàkì, torí ìwé tó pọ̀ tó wọ́n kọ, àwọn tó ń fẹ́ attack Islam láti inú, àwọn tó ń fẹ́ attack láti ta, wọn kó oríṣiríṣi. Abu Hurairah yìí wá ní nínú àwọn gbáǹkọ́gbì sàábì ànábì ni, àwọn tán rí ànábì tán gbà ànábì ló gbà, nínú àwọn sàábì tán ànábì nífẹ̀ẹ́ púpọ̀ ni. Abu Hurairah òun ló gba èyí tó pọ̀ jù nínú àdìsí ànábì, òun ló gbà wá. Orúkọ rẹ̀ gẹ́gẹ́ ní Abdulrahman bun Sakhar. Ìdí tó fi ń pè ní Abu Hurairah, bàbá ológbò, ológbò náà ń pè ní Hurairah, torí pé ó ní ológbò kékeré kan tí máa ń gbé káàkiri, tí máa ń jókòó pẹ̀lú rẹ̀, tí máa ń rìn pẹ̀lú ẹ̀, bí kí ẹ máa sin ológbò nulẹ̀. Ó ní ológbò kékeré kan náà fi wá nickname ẹ̀ ní Abu Hurairah. Orúkọ rẹ̀ gẹ́gẹ́ ní Abdulshamsi ní ń jẹ́ tẹ́lẹ̀ kó tó di mùsùlùmí. Ńgbà ó di mùsùlùmí, ànábì yí orúkọ rẹ̀ padà, ànábì yí padà sí Abdulrahman. Ọdún 4 ló lò pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam láti wà tó ti gba Islam. Àìwọ́n tí wàá gba Islam yìí, kò wá fi ànábì lẹ̀ lásìkò kan. Tánàbí bá ń lòdì kan, yóò wà ń bẹ̀. Tánàbí bá jáde, yóò wà ń bẹ̀. Tánàbí bá ń kírun, yóò wà ń bẹ̀. Tánàbí bá ń wọlé lọ, yóò wà ń bẹ̀. Yóò padà lẹ́yìn tó bá fẹ́ wọnú ilé. Ó sáfi kẹ́kọ̀ọ́ yìí náà ni, ó nífẹ̀ẹ́ ẹ̀kọ́ púpọ̀. Ànábì rí bó ṣe ní ojú kòkòrò ìmọ̀ tó. Níjọ́ kan ànábì ní, Abu Hurairah, mo fẹ́ bá àwọn èèyàn sọ̀rọ̀ nísìn, tẹ́ aṣọ rẹ̀ lẹ̀. N bá ti sọ̀rọ̀ tán, kásọ náà ká mára. Gbogbo tí n bá sọ, gbogbo àdìsí mi tó ti gbọ́, ò ní gbàgbé kankan bẹ́ẹ̀. Ó tẹ́ aṣọ rẹ̀ lẹ̀ síwájú ànábì níjọ́ náà, tánàbì fi sọ gbogbo tí ó sọ tán, ó sì fi ó ká mára báyìí. Àtijọ́ náà, Abu Hurairah ni kò sí kankan tí mo gbàgbé nínú tí mo gbọ́ lẹ́nu ànábì sallallahu alayhi wa sallam. Èyí tó tún wá jẹ́ pé òun ò mà kó tó dé táwọn sàábẹ̀ míì ti kọ́, yóò tó máa wá àwọn sàábẹ̀ yòókù lọ. Ẹ dákun, kí lànàbì ti sọ ń pa àkàbà tó ti sọ ló fi ní ìmọ̀ tó pọ̀, àti pé mi rẹ̀ tún gùn dáadáa lẹ́yìn bàtà nàbì ò sí láyé má. Ó lò bí 47 years lẹ́yìn bàtà nàbì ti kú láyé tó fi rí bí spread àdìsí ànábì sallallahu alayhi wa sallam. Kí ló dé tí mo fi dákọ rẹ̀? Torí pé àwọn ọ̀tá ẹ̀sìn, ìgbà mìíràn bá fẹ́ bu ẹnu ẹ̀tẹ́ lu Islam àbá nàbì, Abu Hurairah máa ń target, torí pé àmà fún ló gba ọ̀pọ̀lọpọ̀ àdìsí ànábì wa sallallahu alayhi wa sallam. Tẹ́ ẹ bá ti yọ gbogbo àwọn àdìsí Abu Hurairah kó nu Islam, kó nu àdìsí, kò sádìsí mọ́. Majority ẹ̀ ló gbà wá. Àwọn ọ̀tá ẹ̀sìn, àwọn nínú bú, tán bá wá fẹ́ bú ẹ̀sìn wa, wọ́n fẹ́ target kan náà àwọn sàábì ànábì, wọ́n lè mú Abu Hurairah àbí nǹkan míì. Torí tẹ́ bá gbọ́ nǹkan tó bá jọrú nǹkan báyìí, kẹ́ ẹ fi lè mọ̀ yí pé ẹni tí bá ń bu ẹlú ẹ̀tọ́ ẹlú Abu Hurairah, ọ̀tá ẹ̀sìn ni, kì í ṣèyàn gidi. Lójà sọ̀rọ̀ eléyìí ó ṣe pàtàkì, torí ìwé tó pọ̀ tó wọ́n kọ, àwọn tó ń fẹ́ attack Islam láti inú, àwọn tó ń fẹ́ attack láti ta, wọn kó oríṣiríṣi. Kọ́lọ̀ kó gbé wa lékè wọn.